Níbi fọ́nrán mi tí mo gbé jáde láìpẹ́ yìí tó ń ṣàlàyé bó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán tá a tò tẹ̀léra wọn tá a wá ń fi wọ́n hàn yín pápápá ló di fọ́nrán, ìyẹn fídíò tẹ̀ ń wò. Mo rí i wípé àlàyé yẹn kò tí ì yé àwọn kan tó. Ìdí nìyẹn tí mo fi wò pé kí n má pẹ̀rẹ̀ míì wá. Ṣùgbọ́n kí n wá tó máa tẹ̀síwájú, mo rọ̀ wá pé kẹ́ ẹ bá mi pín fọ́nrán yìí ká, ẹ bá ń fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sì bá ń dá sí i. Tẹ́ ẹ bá ṣe èyíkéyìí nínú àwọn nǹkan tí mo sọ yìí, àwọn ìkànnì bíi Facebook, Twitter, Instagram, YouTube àti TikTok, wọn ò ní fi fọ́nrán yìí hàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa míì tó ṣeé ṣe kí fọ́nrán yìí ṣe àǹfààní fún, kódà kó jẹ́ pé wọ́n ti ń tẹ̀lé ojú ewé yìí tẹ́lẹ̀. Ẹ wá jẹ́ ká wo àpẹẹrẹ yìí. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwòrán ni wọ́n tò papọ̀ yìí. Bí wọ́n ṣe wá ń fi àwọn àwòrán yẹn hàn wá lemọ́lemọ́, òun ló fi ń jọ lójú wa bí ìgbà tó jẹ́ wípé àwọn nǹkan tó wà nínú àwọn àwòrán tí wọ́n kó lọ́wọ́ yẹn, bí ìgbà tí wọ́n ń sún. Ṣé ẹ ti wá rí báyìí pé tá a bá ń rí àwọn àwòrán ẹyọ kọ̀ọ̀kan yìí, tá à ń rí wọn bí ìgbà tó jẹ́ pé à ń rí wọn lójú ayé, à ń rí wọn tí wọ́n ń sún bí ìgbà tá à ń wo fọ́nrán? Ṣé ẹ ti rí pé bí ìṣújú náà ló ṣe rí? Ṣe rí ohun tí wọ́n ń ṣe nínú fọ́nrán yìí, tí wọ́n ń fi ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán hàn wá tó fi ń jọ lójú wa bí ìgbà tó jẹ́ pé à ń wo fọ́nrán, bí ìgbà tó jẹ́ pé à ń wo àwọn nǹkan yẹn bí ìgbà tí wọ́n wà lójú ayé yẹn? Ohun tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tóun náà ń ṣe gẹ́lẹ́ nìyẹn. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́ ń rí mi bí ìgbà tó jẹ́ pé ẹ̀ ń rí mi lójú ayé yìí, ohun tẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ṣe náà ni láti máa fi ọ̀pọ̀lọpọ̀ àwòrán hàn yín pápápá. A jẹ́ pé nǹkan kan náà ló ń ṣẹlẹ̀ pẹ̀lú fọ́nrán tèmi tẹ́ ń rí yìí àti àwòrán tẹ́ ń rí nínú àwọn ìwé pélébé tí wọ́n kó lọ́wọ́ yẹn. Ìyàtọ̀ tó kàn wá ń bẹ̀ ni wípé ẹ̀rọ yín ló ń fi àwọn àwòrán tèmi hàn yín pápápá, bó tiẹ̀ jẹ́ pé ẹni tó múwèé lọ́wọ́ yẹn, òun ló ń fi àwọn àwòrán yẹn hàn yín pápápá. Mo lérò pé àlàyé yìí yé. Tó bá yé, ẹ kọ sábàlá rí sí pé ó yé. Tí ò bá wá yé, ẹ béèrè ìbéèrè kí n lè mọ irú àlàyé míì tí màá mú wá. Ìbéèrè míì táwọn èèyàn béèrè ni pé nígbà tó jẹ́ pé a sọ wípé àkójọpọ̀ àwọn àwòrán ló di fọ́nrán, báwo wá ni ti ohùn ṣe jẹ́? Ẹ rí i pé bí mo ṣe ń sọ̀rọ̀, àwòrán mi ó ń bá ohùn tẹ̀ ń gbọ́ mu. Báwo lè ṣe rí bẹ́ẹ̀? Ìbéèrè táwọn èèyàn béèrè nìyí. Ṣùgbọ́n mo wò pé kí n tó ṣàlàyé bí wọ́n ṣe máa ń to fọ́nrán àtohùn papọ̀, ó ṣe pàtàkì fún mi kí n kọ́kọ́ ṣe àlàyé kí là ń pè ní ohùn gangan. Báwo ló ṣe jẹ́ pé ohun tẹ́nìkan bá sọ yóò sì máa dé etí ẹlòmíì? Àlàyé yẹn òun ni màá mú wá nígbà tó bá yá.